Wọ́n máa bọ̀. Ẹni ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Ẹ máa bọ̀ lókè sà. Bí èèyàn bá rí wọn, wọ́n ṣe dúró yìí, wọ́n jọ ẹnìkan nínú ẹni tí Olúwa lò láti tún ayé Pasuma ṣe. Nínú ẹni tí Olúwa lò, ayé Pasuma ti dá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n onísábàbí wà á máa jẹ́ kí kádàrá ẹ̀dá kó tètè ṣe. Níjọ́ tí players bá bọ́ sọ́wọ́ mánéjà olórí burúkú, ayé ẹ̀ bàjẹ́. Níjọ́ tí players tó mọ bọ́ọ̀lù gbá tó bá ti lọ team, tó bá ti bench ẹ̀, tó bá ti bench ẹ̀, tí wọ́n máa lò ó, tí wọ́n máa lò ó, ó lọ relegation. Nínú ẹni tó ló wá lò láti tún ayé Pasuma ṣe, òun náà ni Ọlátúnjí Sàrùmí tí gbogbo ayé mà sí Sarolaj. Tẹ́ bá wojú wọn, tẹ́ bá wo gíga wọn, tẹ́ bá wojú wọn, ẹ wo Sarolaj tí ń ṣe ẹrú ọwa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Gájẹ́, ẹ̀yin ni mo kọ́kọ́ pè. Mo fẹ́ kẹ́ ẹ bá mi kó chief nínú lé gẹ́gẹ́ bó Olúwa ṣe ṣe yín ní dùnú. Number one, ìtumọ̀ orúkọ yín nínú Islam, tọ́ba ní kọ́mọ́rù dín, òṣùpá ló ń jẹ́ bẹ́ẹ̀, òṣùpá ẹ̀sìn. Ẹni tí wọ́n wá jẹ́ òṣùpá, ẹ̀rí pé òṣùpá máa ń tàn mọ́lẹ̀ káàkiri ayé yìí. Mo fẹ́ kẹ́ ẹ wo ìmọ́lẹ̀ tó wà lára yín, ẹ bá mi tàn mọ́lẹ̀ sínú ayé bàbá wa Chief Gam Ẹdẹrùbà kò látọ̀dọ̀ yín àtòrúkọ family àtòrúkọ iléeṣẹ́ yìí, èló lẹ́gbẹ́ bá wa fi launch àwọn fíìmù méjèèjì náà sàn.
Ẹ ṣe sà. Ṣe eléyìí ní àṣẹ àgbà ẹ̀yìn.